Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ní Yọmí Ṣọ́kọ̀ Èkó. Ọlọ́run ọba kò ní jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó jẹ wá níyà. Àdúrà ńlá ni. Nǹkan ló ṣẹlẹ̀ tí èèyàn kan pè mí fún, tó ní kí kóun dúpẹ́ lọ́wọ́ mi. Mo ní kí ni mo ṣe? Ó wá ní pé mo rántí advice tí mo fún òun ní some years ago, pé nípa ọ̀rọ̀ kan tó fi lọ̀ mí, tí mo wá sọ fún òun pé kò rí bẹ́ẹ̀, tí òun pè mí nípa nǹkan tó ọ̀rẹ́ òun kan sọ fún òun, pé tó ń fẹjọ́ ọ̀rẹ́ òun sùn òun, pé òun wá wà carried away, pé òun wá ń ṣépè fún ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ tí ọ̀rẹ́ òun fẹjọ́ òun wá ń ṣépè fún, pé mo wá sọ fún òun pé kóun má ṣépè fún onítọ̀hún yẹn, òun tí tóun bá mọ nǹkan tó really ṣẹlẹ̀ láàárín wọn. Ó ní òun kàn ní kóun dúpẹ́ lọ́wọ́ mi ni, pé because later lòun find out pé gbogbo nǹkan tí ọ̀rẹ́ òun yẹn sọ pé irọ́ pátápátápátá ni, pé it takes a while for òun láti realize ẹ̀ pé irọ́ ló ń pa fún òun, pé òun wá ní kóun pè mí kóun dúpẹ́, pé because òun ò bá dẹ́ṣẹ̀ ńlá, pé because tóun bá rórí tóun yẹn pé òun máa ń ṣe gbọ́nkú gbọ́nkú sí ni. Mo á ní I've learnt my lesson over the years. There's no way téèyàn bá bẹ̀yàn jẹ́ fún mi tí máa bínú sónítọ̀hún yẹn, unless táwọn méjèèjì bá wà lọ́dọ̀ mi tọ́jọ́ rojọ́ fún mi. Mo ní it's so hard kíyàn gbọ́jọ́ etí kan kó wá máa dẹ́jọ́. Mo ní àìmọye èèyàn ló ti pàdánù ẹni tó máa ṣe wọ́n láǹfààní torí hearsay, dem say. Mo ní tó ẹ pé mò ń gbọ́ nǹkan táwọn míì ń sọ ní àwọn míì tí mò ń kí lónìí mi ní máa kí wọn, but when I found out tí mo move mọ́, mo rí i pé it's opposite nǹkan tó sọ nípa wọn fún mi. Torí Ọlọ́run ọba ni mo fi bẹ̀ gbogbo wa, including me. Táwọn èèyàn bá rojọ́, just listen, but má fi ṣèwàwò fún ẹ tí wọ́n rojọ́ ẹ̀ fún ẹ, because o mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ wọn. Ọlọ́run ò dẹ̀ ní fi ẹjọ́ ẹ lọ́jọ́ kó fi dá wa ní ẹjọ́, kó fi bínú sí wa. Àní gbẹ́rù ẹlẹ́rù rò ká fa tiwa sọ́wọ́. Nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. It's just an advice for everybody. When somebody runs to you, listen to them, because I listen to a lot of people, but I'm not going to judge anybody, because mi fẹ́ kọ́ lọ́n judge mi pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Mo lè béèrè lọ́wọ́ onítọ̀hún yẹn tí n bá mọ̀ wọ́n pé lágbájá sọ nǹkan bàbá. Má dẹ̀ béèrè lọ́wọ́ ẹni tó wá rojọ́ fún mi pé ṣé kí n béèrè lọ́wọ́ onítọ̀hún. Tó bá ti ń sọ fún ẹ pé má béèrè, irọ́ ló máa bá ń bẹ̀. But some people will say ask. Táwọn yẹn bá tó bá sọ fún ẹ pé ask, bóyá nǹkan tó ń sọ it might be true, but ìyẹn ò sọ pé it's true, it might be true. Ọlọ́run ò ní mú wa o, kò dẹ̀ ní fi ẹjọ́ ẹlẹ́jọ́ kó fi dá wa ní ẹjọ́ lẹ́ẹ̀kan sí i. Ká máa mọ nǹkan tá a máa fẹnu wa sọ. Ẹ jẹ́ ká yára láti gbọ́rọ̀ gbọ́, ká wà slower láti fèsì. Òye Yorùbá yẹn sá pa mi lórí ńsìn ni. Ká rọra láti fèsì ṣá. Peace out. Ire o.